Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọ̀sán sir, ẹ jọ̀ọ́ sir, kí lorúkọ yín sir?
Orúkọ mi ni Prince Lukman Hussein Ojukwu.
Ok sir, ẹ jọ̀ọ́ sir, nǹkan tí mo fẹ́ bèèrè ni pé ẹ jọ̀ọ́, kí là ń ṣe nílùú Àjà lónìí?
Ọdún tá à ń ṣe lọ́dún Olómòdì. Bàbá dẹ̀ ti ń ṣe báyìí, ijó a máa bí ijó, ayọ̀ a máa Báyọ̀ fún wa. Àgbọ̀n tí ò bí arọ́mọ bí, àgbọ̀n tí ò bí àfọwọ́lá ṣoṣùn. Bá dẹ̀ ṣe bá náà bàbá wa ṣe ń ṣe náà láti ilẹ̀, òun náà là ń ṣe yìí.
Kí ni ipa tí ọdún yìí tó kó fún ìlú Àjà?
Ó kópa rẹpẹtẹ fún ìlú Àjà. Ó kó ipa rẹpẹtẹ fún ìlú Àjà tó jẹ́ pé
Ẹ lè dárúkọ bíi méjì mẹ́ta.
Ipa tó kó ni wípé kò sígbà tá a lè ṣe tásìkí ò ní wọ̀lú. Kò sígbà tá a lè ṣe tí nǹkan rí, nǹkan mèremère tí ò ní wọ̀lú. Ẹ wo irú ìta ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, a ti dájọ́ ẹ̀, a ti dájọ́ sọ́nà kí baálé wa tó wọlé. Látàlá Haúsá kan tó sáìn pépà wa látàlá Haúsá. A dẹ̀ lè yẹ torí ẹ̀ la ṣe kó méjèèjì papọ̀. Ara nǹkan rí mèremère mèremère tó máa ń ṣẹlẹ̀ tá a bá ti ṣe nìyẹn. Ìlú máa rójú, ìlú máa ráyè, kálukú á máa jó, wọ́n á máa ṣàjọyọ̀. Bẹ́ẹ̀ náà rí sí pé Jìgbó ẹlẹ́ṣin yẹn ló máa parí ẹ̀. Jìgbó ẹlẹ́ṣin yẹn ló máa parí ẹ̀. Fún ti Jìgbò nìyẹn, a ṣẹ̀ṣẹ̀ wá bọ́ sí Tolómòdì. Tá a bá bọ́ sí Tolómòdì, tá a bẹ̀rẹ̀ sí ṣe lọ, àwọn máa lọ tu wọ́rọ̀. Wọ́n ń pe kinní kan ní wọ́rọ̀, wọ́n máa lọ tú. Tí wọ́n bá tu wọ́rọ̀, wọ́n á lọ tẹsẹ̀ bomi. Tí wọ́n bá tẹsẹ̀ bomi, odò kan wà níbí, ìyá wa ní odò Ọ̀tà la máa ń pè, á lọ bọ́. Ó ní ohun tá a fi ń bọ́, ọ̀n fìdí ẹ̀ hàn yàn. Ó dìgbà tá a bá débẹ̀ ká tó kó gbogbo ẹ̀ kalẹ̀, ká tó fi bọ́. Tá a bá wá fi bọ́ tán, wọn ò ń wọ́ọ̀dì ẹ̀. Àwọn bàbá kì í wọ́ọ̀dì ẹ̀ nígbà wọn bá ti bọ́ tán. Lóró la máa ń bọ́. Wọ́n lọ sí èbúté, wọ́n lọ tẹsẹ̀ bomi. Tí wọ́n bá ti tẹsẹ̀ bomi, ọdún Olómòdì pa wá ṣẹ̀ṣẹ̀ ṣe annual final party. Final party yẹn sì la gbé sí 22. A máa pelére, a máṣọ, a ṣe ìṣe, a mọ̀.
Ṣọ́dọọdún ni a máa ń ṣe Olúmọ̀dé ni àbí báwo lẹ ṣe máa ń ṣe?
Ohun tó ṣẹlẹ̀ níbẹ̀ ni pé àwọn bàbá yẹn níjọ́ náà lọ́hùn, ìlú ò tí ì rí báyìí, ọdọọdún náà máa ń ṣe é. Àmọ́ ní báyìí tí yóò jẹ́ pé ìnáwó ẹ̀ pọ̀, agboolé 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 náà máa ń bá wa ń dá sí i. Àwa nìkan kọ́ là ń ṣe, gbogbo ìlú ló ń ṣe. Ẹ rí i pé ẹ wo àwọn tó wá bí ń sìn lérí Jìgbó ẹlẹ́ṣin, gbogbo ìlú ni, àwa nìkan kọ́ là ń ṣe.
Olúmọ̀dé, ṣé àwọn àjòjì náà máa ń kópa nínú ẹ̀?
Àjòjì ń kópa o, torí ìmí inú wọn mo máa mú wá sílé baálẹ̀, ìmí máa gbọ́ tí wá, ìmí máa mú bì wá, ìmí máa mú pọ̀npọ̀n lóníbìkó. Oníbìkó yẹn, wọ́n máa fún wa lówó, wọ́n máa fún wa lọ́tí, wọ́n máa fún wa níṣu gẹ́gẹ́ bí èrè oko wọn tán jẹ.
Báwo ni ẹ ṣe lè ṣàpèjúwe ẹni tí ẹ fi jẹ baálẹ̀ ìlú Àjà?
Ẹni tá a fi jẹ baálẹ̀ yìí, ọ̀dọ́mọdé ni, ó dẹ̀ wà very handsome, gbogbo ìlú ló mú. Lẹ́yìn ìgbà táwọn ojú pọ́n.
Ó kó nílùú Àjà kí ẹ tó rò pé ó tọ́ sí i?
Ó ti kópa nílùú Àjà náà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ọmọ kékeré ni. Gbogbo ìgbà tá a máa ń ṣe nǹkan, bàbá tó bí bàbá ẹ̀ ó mẹ́yìn lẹ̀ fún nítorí ìlú yìí. Ṣé wàá mọ̀ pé ó ja ogun yẹn ńgbà tó gun Olúmẹ̀gbọ́n dé, kò bójú ẹ̀yìn. Ohun tó ń bá jagun yẹn tó ń bá kú, ó ló pé òun k'Olúmẹ̀gbọ́n gbàjà, ó dẹ̀ já, ó já lájàyè. Ṣé irú bàbá oníyẹn ọmọ àwa dìde kó n fẹ́ mú nǹkan kan lu Àjà, àní kó má mọ̀, kò ṣeé ṣe. Irú ipa tọ́wọn tó bí tán ti kó, tán ti kó, tán ti kó, òun pàápàá náà àdẹ̀kóyún ẹ̀ kéré, òun náà kóyún akéré tó tún dá sílùú Àjà.
Olúmẹ̀gbọ́n tí à ń sọ yìí, báwo lẹ ṣe lè ṣàpèjúwe ẹ̀, ṣọ́mọ ìlú Àjà ni?
Kò tẹ́ ẹ̀ bá jà tán rárá, ọ̀rọ̀ pọ̀ lórí ẹ̀.
Olúmẹ̀gbọ́n ò bá Àjà.
Wọ́n tí ẹ̀ kò bá jà tán rárá.
Kí wá ní ipa tó ti kó nílùú Àjà tó fi rò?
Kò sípa kankan tó kó sílùú Àjà kọjá pé wá dá wàhálà lẹ̀, ó dẹ̀ forí ẹ̀ gbé. Ìdààmú ló wá fún wa nílùú Àjà, kò nípa kankan tó kó ìlú Àjà.
Rárá.
What's your message? Kí ni ọ̀rọ̀ ìyànjú yín fún àwọn ọmọ ìlú Àjà bí a ṣe ń ṣe ọdún Olúmẹ̀gbọ́n?
Àmọ̀ràn tèmi sí wọn, wọ́n jẹ́ ká padà sẹ́sí àárọ̀. Bọ́n bàbá yẹn wọ́n ṣe ń ṣe, wọ́n jẹ́ ká padà sẹ́sí àárọ̀, ká máa ṣe bẹ́ẹ̀. Kò ìrẹ́gùn, kò síjà láàrin wa o, kò síjà láàrin wa. Ọlọ́run dẹ̀ ṣe é, ààrí mẹ́ta, kò sí mẹ́ta o. Ojúpọ́n Ògúnṣẹ́mọ lọ́lọ́run yìí fi ṣe olórí ìlú Àjà, kò sí mẹ́ta. Gbogbo tó dẹ̀ gbárùkùtù àtọ́jà àfọbàjẹ́ mẹ́wàá, wọ́n dúró, wọn bójú ẹ̀yìn gbà tógun yẹn náà dé. Èmi ìlọsàn alágbọ̀n, wọ́n na èmi tó jẹ́ pé àpá yìí wà lẹ́yìn mi, kò torí ẹ̀ padà pé òun ò mọlùmẹ̀gbọ́n. Ojúpọ́n náà wọ́n bá àtògúnṣẹ́mọ. Báwo lolùmẹ̀gbọ́n tún ṣe wá dé lọ́sàn-án gangan? Àjọ já ni àdẹ̀jọ́rẹ́ yẹn.
Kí wàá ní ọ̀rọ̀ ìyànjú tẹ ní fún àwọn ọmọ ìlú Àjà tí wọ́n sí Nàìjíríà, tó wà ní outside Nàìjíríà?
Àmọ̀ràn tẹ́ ń fẹ́ fún wọn ni pé àwọn kan ti jèdì, àwọn kan ti gbàbọ̀dì, àmójú wọn ti já. Àmọ̀ràn tèmi ni kọ́ lè ti padà sílé. Wọ́n tẹ̀ ti padà nù, wọ́n ti ń padà torí wọ́n ti léwájú lọ. Wọ́n bá wọn bàbá dẹ̀ ní tó bá ti bára wájú tó kó lọ dúró dèrò ẹ̀yìn, wọ́n ti wá dúró dèrò ẹ̀yìn sìn. Àmọ̀ràn mi sí wọn ni pé kọ́ lè ti padà, wọ́n ti padà, àtìlú àtìlé Ojúpọ́n àtìlé oyè àwọn afọbajẹ mẹ́wẹ̀ẹ̀wá, ká máa ní ìrẹ́pọ̀ láàrin wa, kọ́ má rí kọ́ta má rí bí kó sáàrin wa. Mo dẹ̀ mọ̀ pé lágbára lọ́hùn, láìpẹ́ láì jìn, ọba Adélamádé.
Kí ni àdúrà yín fún ìlú Àjà?
Òun náà mo ń ṣe lọ́wọ́ yìí. Àdúrà mi sí ìlú Àjà ni pé gọ́nà tó bùwọ̀ fún alọ́kàn balẹ̀. Àjà headquarter ló jẹ́ fẹ́tí ọ̀sà o, kò padà. Headquarter ló jẹ́ fẹ́tí ọ̀sà. Báyìí ṣe ní baálẹ̀ yìí náà wà láàyè, ó ju ìlú bòmíì lọ, ó ju ìlú bòmíì lọ. Bẹ́ẹ̀ ni, àmọ́ a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, kò tọ́ Ọlọ́run tàn wá sí agbára Ọlọ́run lẹ́yìn eléyìí ọba lókàn bó ṣe rí nìyẹn.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.